The entire planet ends here, and we're just driving along the edge. We're going over the edge. I wonder what I'll see at the bottom. Maybe there's another world.
Mo jẹ́rìí ẹ̀yin tẹ́ bá ti ń fọkàn bá mi bọ̀ lórí iṣẹ́ ìwádìí yìí. Mo mọ̀ pé ẹ ti máa ṣàlàyé fáwọn èèyàn pé òfúùtùfẹ́ẹ̀tẹ̀, irọ́ lásán òun ni fọ́nrán yìí. Òye àtọwọ́dá táwọn olóyìnbó mọ̀ sí artificial intelligence táwa ń pè ní OA, ìyẹn AI, ni wọ́n lò láti fi ṣe fọ́nrán yìí. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ni mo ti ṣe nípa bílé ayé ṣe rí. Mo ti to gbogbo àwọn fọ́nrán yẹn papọ̀ látọdún 2020, ìyẹn 2020, tí mo ti ń ṣàlàyé bílé ayé ṣe rí bọ̀. Ṣé ẹ mọ̀ pé lódùlódù ni mò ń to àwọn fọ́nrán tí mo ti ṣàlàyé ṣáájú? Odù àwọn fọ́nrán tí mo ṣe nípa bílé ayé ṣe rí wà láàrin àgà 024 #024 sí àgà 039 #039. Ẹ lè tẹ èyíkéyìí odù tó wà láàrin àwọn odù méjèèjì yìí sábàlá àríwísí. Ohun míì tẹ́ lè ṣe ní kẹ́ lọ sí orí Google, kẹ́ wá tẹ Science in Yorùbá Tondo Orígí síbẹ̀. Yóò gbé ojú ewé ayélujára, ìyẹn web page Science in Yorùbá wá. Tó bá ti gbé wá, ẹ wo bọ́tìnì tó wà lókè. Bọ́tìnì yẹn jẹ́ aláwọ̀ pupa. Àkọlé rẹ̀ ní àwọn fọ́nrán alálàyé, explainer videos. Ẹ tẹ ìkànnì, ìyẹn bọ́tìnì náà. Yóò gbé gbogbo àwọn fọ́nrán tí mo ti ṣe ṣáájú wá. Ẹ wá lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ rí àwọn ìkànnì, ìyẹn bọ́tìnì tí àwọ̀ wọn jẹ́ àwọ̀ aró àti àwọ̀ ewé. Àwọn ìkànnì yẹn ni kẹ́ ẹ máa tẹ̀ tẹ́ bá fẹ́ rí èyíkéyìí àwọn fọ́nrán tí mo ti ṣe nípa bílé ayé ṣe rí.